Ẹ̀wọ̀n ẹ̀sọ́ òdèdè ilé àwárí Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbílẹ̀ mi ṣì mú kí dédé ilé láàyè ẹnìkankan sílẹ̀. Ẹ̀ àkí gbogbo ilé o láàyè ẹnìkankan sílẹ̀. Àwa ní Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, gbogbo yín pátápátá la kí. Àwa òlólódì ètò wa, ètò yìí òun náà la mú wá fún yín, Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ah, kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? A fẹ́ sọ̀rọ̀ nípa ògo, ògo Ọlọ́run. Wò ó, máa gbé yín débẹ̀, àbáṣe rọra ń lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Jẹ́ kí ògo Ọlọ́run kó bùyọ nínú ayé ẹ̀. Ṣe rí tí ògo Ọlọ́run bá yọ nínú ayé ẹ̀dá, kò ń ṣe dandan kó jẹ́ multimillionaire o, ṣùgbọ́n ìgbésí ayé tó máa máa gbé, it will be something to write about. Ọkàn ẹ̀ á balẹ̀. Ògo Ọlọ́run dára púpọ̀. Jẹ́ kí Ọlọ́run kó ṣíjú bò ẹ́ nínú ògo ẹ̀. Báwo ló ṣe lè dé irú ilẹ̀ ìlérí báyìí? Òun ni pé kó ṣe ìfẹ́ Ọlọ́run. Má bínú ọmọlàkejì, má rí ẹni tó ń da fún kínú máa bí ẹ, má dẹ̀ tún wá rora ẹ pin, torí àwọn nǹkan méjì ló máa ń jẹ́ kí ènìyàn ní ìlara: tó o bá ti rora ẹ pin, tàbí tó o ní ẹ̀mí tí ò tiẹ̀ jọ mọ́ ẹ̀mí ènìyàn tó fẹ́ máa fi ara kan ti ẹranko. Wàá kàn máa lára unnecessarily. O ò ṣáà ń fẹ́ etí ẹ̀ ò ń fẹ́ gbọ́ pé nǹkan kan ó wà tó dáa tí ẹlòmíràn ṣe. Ṣètìrì báyìí, ọ̀rọ̀ yanjú ni o. Àwa connect ẹ̀ mọ́ ìmọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ìṣítí, kó ba lè ṣe kíni, kó ba lè ní meaning létí, kó ba lè bọ́ sí reality. Má bínú ènìyàn tí o bá fẹ́ kí ògo Ọlọ́run kó ṣe kíni, kó bẹ̀rẹ̀ sí ní kẹ̀ nínú ayé ẹ̀. Kì í tún wá ṣe nínú ayé ìwọ nìkan àti gbogbo lineage ẹ̀, nítorí pé n tá a bá ṣe lẹ́nìí nítorí èní kọ́ bí kò ṣe nítorí ọ̀la. Mo ti sọ nínú fídíò mi rí wípé àwọn ẹlòmíràn, òbí wọn ló ti so èso rere sílẹ̀ fún wọn. Èso rere yẹn làwọn wá ń ká, tó wá ń jẹ, tó wá ń wo ara wọn bí ẹni tó mọ̀ ọ́ ṣe. Wò ó, mò ń gbé yín lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Ṣe mọ̀ pé jẹ̀lẹ́ńkẹ́ lọ̀rọ̀ tiwa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ màá gbé yín débẹ̀ rẹpẹtẹ. Mo ti sọ wípé èso rere tí àwọn òbí ẹni yẹn tó gbìn, àwọn ńgbà tó kẹ̀, Ọlọ́run wá pa láṣẹ, ó ní kán bẹ̀rẹ̀ sí ní ká. Ìgbà tí wọ́n wá ń ka tó ń jẹ, tó wá ń dùn mọ́ wọn lẹ́nu yànmùyànmù, tí ọ̀nà ayé wọn wá ń là, tí ire ayọ̀ wọn ń tó wọn lọ́wọ́, kó tó lù báyìí ó ti dún. Tó bá wá jẹ́ni tó mọ Ọlọ́run, wọ́n á kàn máa ṣe kí ni, wọ́n á máa dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Wọ́n á ti mọ̀ pé eléyìí o kò wà ordinarily, ó wá látòkè ni. Ṣùgbọ́n tó bá lọ jẹ́ni tó jọra ẹ̀ lójú, tí ò mọ Ọlọ́run, á máa rò pé òun mọ̀ ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ni tá a ṣí lójú, tó wo history ayọ̀ tóun ń jẹ, ire tóun ń jẹ yẹn, á rí i pé kò tí òun gan lè má tiẹ̀ qualify kó jẹ́ pé èso ire tí àwọn òbí ẹ̀ ti gbìn ni tóun wá ń kà. Nítorí ẹ̀ ló ṣe máa ń sọ yìí pé tí o bá jẹ́ òbí, má ṣe ìkà, má dẹ̀ robi sọmọ lọ́mọ. Ìwọ lè ti lọ, ṣùgbọ́n àwọn ẹ̀yà tó jáde lára ẹ̀, Ọlọ́run á wá tọ́jú èso ire yẹn, á wá tọ́jú ẹ̀ fún nígbà tó bá tó àsìkò kan máa jẹ́, wọ́n á máa jẹ́ àjẹyó ni, tẹ́nìkan kò lè jagbà mọ́ wọn lọ́wọ́ àfẹ́ni tó bá fẹ́ fẹ̀mí ẹ̀ dì. Wò ó, mo ń gbé yín lọ díẹ̀díẹ̀, a máa gúnlẹ̀ sébùté ayọ̀, a sì ní kọsẹ̀. Ó máa ń dára kí ènìyàn kó máa ṣe dáadáa láyé. Tó o bá ṣe dáadáa, tó o rò pé ẹnìkan ló ṣe fún, o kì í ṣèyàn dáadáa ni. Bọ̀ tó bá mọ̀ yìí pé abiyamọ ni ẹ́, ohun tó ń ṣe yìí kò ń ṣe nítorí pé o fẹ́ ṣe fún ènìyàn, bí kò ṣe pé Ọlọ́run gan ó kọ sílẹ̀ fún ẹ. Nǹkan tó ń pè ní pé èso rere nìyẹn. Tó o bá tún wá ṣe orí ọ̀hún, má dúró síbi ọpẹ́, ṣe kí ni, kó tẹ̀síwájú.
Nítorí pé kó ba lè padà wá so èso rere fún ẹ. Gbogbo ohun tí ẹ̀dá bá ṣe, ẹ jẹ́ ká máa ní kíyèsí, especially àbíamọ. Nítorí pé ohun tá a bá ṣe nítorí èní kọ́, nítorí ọ̀la ni, legacy. Ó máa ń dára púpọ̀ kí ènìyàn kó ní ọkàn tó dára. Ṣé o rí nínú ọkàn tó dára tó ń lò yẹn, ìwọ kàn ń ṣe tiẹ̀ ni, ó tiẹ̀ ríro. Àìmọye ọ̀rẹ́ mìíràn tẹ́lòmíì ti ṣe láti àìmọye ìgbà, ó ti move on, ó tiẹ̀ ti gbàgbé. Ó wá di ọjọ́ náà, ó kàn ń lọ jẹ́jẹ́ tí àbí ó lọ síbì kan wá nǹkan lọ. Lára àwọn tó ti ṣoore yẹn fún, ó wá jẹ́ ẹni tó jẹ́ pé ó dipò pàtàkì mú ní àwùjọ náà, ní ilé iṣẹ́ náà. Ṣùgbọ́n bí ẹni yẹn ṣe ti rí, ó ti dá a mọ̀, nítorí pé àwọn transmission yẹn láàárín wọn kò ń ṣe ohun tó lè gbàgbé. Bóyá nígbà tó wá jáde lọ, ó ti believe pé wẹ́ ìrètí ti pin, ṣùgbọ́n ẹni yẹn ti rí. Ìyẹn dẹ̀ dìde níbi tó wà, ó sáré tẹ̀lé. Ó kàn need introduction kan láti confirm yes, curiosity tiẹ̀ pé ẹni yìí lẹ́ni yìí sẹ̀, òun ò lè ṣí mú. Ó dẹ̀ ṣe tó bá tó dẹ̀ kí tó béèrè wòó, nígbà tí yẹn náà máa sọ bóun ṣe jẹ́ exactly ẹni tó ó lóun náà sọ bẹ́ẹ̀, òun ò lè ṣí mú. Ó ṣẹ̀ṣẹ̀ wá mú padà, ó tún wá lọ, ó ṣẹ̀ṣẹ̀ wá rìn ìrìn àjò lórí ọ̀rọ̀ ẹni náà. Nígbà tí wọ́n máa ṣe kí ni, wọ́n overturn story, change. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, tí ẹni yẹn ò bá ṣe oore náà lọ́jọ́ náà, ohun tó nílò yẹn, ǹjẹ́ kò ní bọ́mọ lọ́wọ́? Ó máa bọ́mọ lọ́wọ́. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, especially àwa òbí. Tó o bá ṣe dáadáa, yálà ọmọ tiẹ̀, yálà ọmọ ọmọ ẹlòmíràn, wò ó, wọ́n kọ sílẹ̀ fún ẹ. O bá ṣe dáadáa sọmọ lọ́mọ, wò ó, òfin ra dáadáa fáwọn ọmọ tiẹ̀ ni, kò sí big deal kankan bẹ́ẹ̀. Òfin ra dáadáa fún àwọn ọmọ tiẹ̀ ni, torí pé kí ni, wò ó, ò mọjọ́ tí àwọn ọmọ tiẹ̀ náà máa nílò irú oore tó similar, àbí tó tiẹ̀ tún jẹ́ pé ó tún ṣe kínní tó ja ọmọ náà lógún. Ọlọ́run á sì dúró síbẹ̀, á dẹ̀ bá wọn ṣe. Nítorí ẹ̀ ló ṣe yẹ kí òbí kó máa ṣe dáadáa. Má wo ọmọ lọ́mọ kó máa sọ̀rọ̀ ṣátá àbí ọ̀rọ̀ tí ènìyàn tí ò gbọ́dọ̀ bí ẹ gbọ́, tàbí ọ̀rọ̀ tó ò lè sọ sọ́mọ tiẹ̀, má sọ sọ́mọ lọ́mọ. Tẹ bá rí àwọn ọmọ ènìyàn nígbà mìíràn tó ń ṣe dáadáa, ó mọ ohun tí àwọn òbí wọn ti ṣe tí Ọlọ́run wá ní òkè èso ni ó yá, ẹ̀yin ọmọ ẹ̀ máa kà gẹ́gẹ́ bí ohun tí mo ti sọ síwájú. Nítorí náà ló ṣe gbọ́dọ̀ bínú ọmọ lọ́mọ. Ó gbọ́dọ̀ ó ẹ̀ tí kò tiẹ̀ dá kí ènìyàn máa bínú ara wọn, nítorí pé tí wọ́n gangan bá rí ògo Ọlọ́run, tó mọ̀ wípé ọba ológo lọ́lọ́run, kò síbi tí ò lè na ẹ̀ka ògo ẹ̀ sí. Tí Ọlọ́run bá tún kàkà ògo sílẹ̀, ibikíbi tó bá ní kó ògo náà kó bẹ̀rẹ̀ sí ní so èso rere, kó máa jáde, kó máa kẹ̀, yóò máa jáde, yóò sì máa kẹ̀, yóò sì máa rẹ̀ bí òdòdó. Ògo náà á sì máa bùyọ, nítorí pé Olúwa ló sọ bẹ́ẹ̀, tí ẹ̀dá ayé kan ò lè ṣe kíni, kò lè challenge ẹ̀. Ó ṣe wá ṣe dáadáa, kó jẹ́ kí Ọlọ́run kó rí tiẹ̀ rò. Yé fi ẹnu bà ọmọ ọlọ́mọ jẹ́, yé gbé ẹnu sórí ayé ọmọ ọlọ́mọ, nítorí pé nítorí ẹnìkan bí kò ṣe nítorí ọ̀la, ó máa lẹ́yìn. Tó o bá nífẹ̀ẹ́ àwọn ọmọ tiẹ̀, o ò ní fẹnu ṣọmọ ọlọ́mọ játijàti. Tó o bá fẹ́ kí àwọn ọmọ tiẹ̀ kó lọ síwájú, wòó, ẹnu ẹ ò tiẹ̀ ní yàbàrà lọ bá ọmọ ọlọ́mọ anyhow, nítorí pé ojú tó fi rí àwọn ọmọ tiẹ̀ ló máa fi rí ọmọ ọlọ́mọ. Ìyẹn ló ń jẹ́ wípé wòó, Ọlọ́run dẹ̀ wá san fún ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Nígbà tí iṣẹ́ ọwọ́ ẹ bá ti da èso dáadáa ló máa jáde, ṣùgbọ́n tí kò bá da, ìwọ náà ti mọ ohun tó máa jáde ńbẹ̀. Ìyẹn ló ṣe dára kí a máa ṣe dáadáa, nítorí èyí kọ́, nítorí ọ̀la ni.
Jẹ́ kí ògo Ọlọ́run kó tàn ká sínú ayé rẹ, kó ba lè ṣe kíni, nítorí pé bí ẹ̀ka lórí á tún tàn dọ́dọ̀ àwọn ọmọ rẹ, nítorí dáadáa tó ń ṣe, nítorí Ọlọ́run tó rínú rẹ, nítorí pé ọba tó sọ pé òun la rínú ròde, olùmọ̀ràn ọkàn. Gbogbo ohun tó wà lábẹ́ ìsàlẹ̀ ikùn tó ń rò tó tiẹ̀ sọ síta, bàbá ti rí. Ó ṣe wá ṣe dáadáa, kó jẹ́ kí bàbá kó lè ṣe kíni, kó lè mú dáadáa jáde nínú èrò yẹn. Ẹ jẹ́ ká máa ṣọ́ọ̀ṣì láàárín ọkọ àti ìyàwó, ẹ jẹ́ ká máa ṣọ́ọ̀ṣì láàárín ọ̀rẹ́ méjì, ẹ jẹ́ ká máa ṣọ́ọ̀ṣì láàárín àdúgbò, aláfojúrí, ẹni tó kàn rí, ẹ jẹ́ ká máa ṣọ́ọ̀ṣì. Torí àwọn ẹlòmíì, wọ́n á kàn rí èèyàn báyìí, wọ́n á dẹ̀ ti sáré àṣẹ̀ṣẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó mọ̀ o, ó mọ̀ wẹ́ o, ó tẹ̀lé sọ pé báyìí nìwẹ̀ rí, ó dẹ̀ ti judge ẹ̀ pa. Look at that. Ẹ rí àwọn ẹlòmíì, ohun tí wọ́n ti fi ẹnu wọn sọ jáde sí ọmọlàkejì, ó wá hàn tí wọn nírú ọjọ́ òní, ó wá hàn tí wọn burúkú burúkú. Wọ́n wá máa wá ní ẹni báyìí ló ń ṣe àwọn, ẹni báyìí ló ń ṣe àwọn. Meanwhile, ẹni tí àwọn ti fi ẹnu yàkàyà tì, tó ti bá tiẹ̀, tó ti fi ẹnu bà tiẹ̀ jẹ́, tàbí tó ti ṣe aburú sí, ó wá di wípé ìdájọ́ wa ń bà á, wá máa kà wọ́n ẹni báyìí wọ́n ṣí ẹ̀, ìwọ ló ṣe rẹ̀. Ó mọ̀ wípé Olúwa ní tí àsìkò bá tó, òun máa ṣe kíni, òun máa separate èpò àti àlìkámà. Á mú èpò kúrò nínú àlìkámà kí àlìkámà kó lè máa ṣe kíni, kó lè máa kẹ̀, kó máa rẹ̀. Ìyẹn ni ògo Ọlọ́run tó fẹ́ sọ̀rọ̀. Tí ògo Ọlọ́run bá fẹ́ sọ̀rọ̀ nínú ayé ẹ̀dá, gbogbo èpò tó wà bí àṣekíni, wọ́n á give way. Nítorí ọ̀pábídà sọ́bìdìrẹ lọ́lọ́run, ṣe dáadáa. Dáadáa tó ṣe lónìí, wóò, ó dúró lọ́jọ́ iwájú díẹ̀. Tó o bá wá dúró jẹ́, àwọn ọmọ ẹ̀ á jẹ́. Tọ́lọ́run bá wá ṣe kíni, tí ògo Ọlọ́run bá wá sọ̀rọ̀ nínú ayé ẹ̀, wàá jẹ́, àwọn ọmọ ẹ̀ náà á jẹ́. Ọlọ́run ló mọ bó ṣe ń tò, àwa ẹ̀dá ò lè tó. Ọwọ́ Ọlọ́run nìyẹn wà. Ṣùgbọ́n ìwọ ṣe dáadáa. Tó o bá ṣe dáadáa, ìwọ gan fúnra ẹ̀, tó bá kú last minute báyìí, kó o lọ bá bàbá, ọkàn ẹ̀ máa balẹ̀ ni, torí o mọ̀ yìí pé o ò ní miss road, torí pé o ṣe dáadáa ni. Eléyìí tó kù gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, bàbá wèèwò ẹ̀fẹ́, nítorí pé àwọn òfin mẹ́wàá yẹn, ó jẹ́ ohun tó ṣe kókó sí ẹ. Ẹ jẹ́ ká máa nífura nínú ohun tá à ń ṣe. Ẹ jẹ́ ká máa pay attention nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ jẹ́ ká máa ṣe kíni, ẹ jẹ́ ká máa rí ara wa bí a ṣe lè rí ẹlòmíràn. Ìyẹn á máa di ọwọ́ ẹ̀ṣẹ̀ kù, á sì jẹ́ kí ògo Ọlọ́run kó máa kẹ̀ nínú ayé irú ẹni bẹ́ẹ̀. Tó bá fẹ́ kí ògo Ọlọ́run kó máa yọ nínú ayé ẹ̀, kó máa yọ nínú ayé àwọn ọmọ ẹ̀, fi ojú rere wo ọmọ ọlọ́mọ, ní èrò dáadáa sí ara ẹ̀ àti ọmọ ọlọ́mọ. Ìka tó bá lè nà sí àwọn ọmọ ẹ̀ ní kó nà sọmọ ọlọ́mọ. Ẹ jẹ́ ká máa kíyèsí ara. Ẹlòmíì, ogun wọlé sí lára, kò tiẹ̀ mọbi tógun ti wọlé sí òun lára. A máa dárúkọ ẹni tí ò tiẹ̀ rí tí ẹ rò. Ìwọ kẹ̀dẹ̀ ló ṣàbùrú sí. Ìwọ gangan fúnra ẹ ló mú ẹnu báyìí, ló rò pé ó ti fi pa òde mọ̀ pé gbogbo ìgbà tó ń lo ẹnu yẹn, ara ilé ayé tiẹ̀ ló fi ń pa. Nígbà tí àsìkò wá tó, tó wá ń hàn tiẹ̀, ó wá ń dárúkọ ẹ̀. Ìjọ tírú ẹni bẹ́ẹ̀ bá tiẹ̀ kọ́kọ́ máa gbọ́ àwọn allegation yẹn àbí accusation, ó máa wọ embarrassed because kò rí tiẹ̀ rò. Irú ènìyàn bẹ́ẹ̀, ìwọ ni kò check ara ẹ̀. Mélòó mélòó ènìyàn tó ti fẹnu pa, mélòó mélòó ènìyàn tó ti la ẹnu, tó ti sọ ohun tó fẹ́ kan sọ sí ẹ. Wá wò ó, wò ó, ó wá dọjọ́ tòní, Nemesis wá cash up, ó wá ní ènìyàn ló ń ṣe, ènìyàn ṣe ẹ̀, ó ti ṣeré ẹ látọjọ́ pípẹ́pípẹ́.
Ọlọ́run sì ní òun á san fólúkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀, iṣẹ́ ọwọ́ ẹ̀ wá ń jẹ́. Ẹ jẹ́ ká máa kíyèsára nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Ẹ jẹ́ ká máa rántí legacy. Ohun tí èèyàn bá gbìn, òun ló máa ká. Tó o bá tiẹ̀ ṣe nítorí ẹnì kankan, ṣe nítorí àwọn ọmọ ẹ̀, nítorí pé nígbà tásìkò bá tó, tó bá ń jèrè dáadáa tó ti ṣe, ìwọ gan fúnra ẹ̀ wàá mọ̀ pé yes, ó dára kéèyàn máa ṣe dáadáa lójú ayé ẹ̀ gan. Dáadáa tó bá rí tí àwọn ọmọ ẹ̀ ń ṣe kò ní jẹ́ kàyéfì púpọ̀ fún ẹ, bí kò ṣe wípé wàá kàn máa dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, torí pé o mọ̀ wípé o ò fíjọ́ kan jókòó kó o ro tọmọ ọlọ́mọ láburú, o ò fíjọ́ kan jókòó kó o nawọ́ ibi sọmọ ọlọ́mọ, bẹ́ẹ̀ ló dé yọ kẹ́lẹ́kẹ́lẹ́ àbí kó o sáré nítorí ọmọ ọlọ́mọ. Àwọn kan ti ṣerú ẹ̀, wọn ò wá mọ̀ yìí pé wọ́n fi ń ra ibi sílẹ̀ fún àwọn ọmọ wọn ni. Gbogbo ohun tá a bá ṣe nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Gbogbo ibi tí ènìyàn bá sáré kàtàkàtà kìtìkìtì lọ, wò ó, ẹsẹ̀ ló ń sáré, orí òrè ibì kan. Kó o tó move báyìí, Ọlọ́run ti rí, ó ti rí ìrìn ẹsẹ̀, ó dẹ̀ ti rí èrò ọkàn ẹ̀. Olúwa wa mọ bóun ṣe máa ń ṣíji bo àwọn tiẹ̀. Ọlọ́run á wá mú ṣìdí, á wá fi ràdà bo àwọn ọmọ yẹn, nítorí pé Ọlọ́run rí i pé bóyá ìyá wọn ló ṣe ẹni ò bọ̀ tí Ọlọ́run rí i pé ìyá wọn ò ṣe, ìwọ ló ṣe rẹ̀. Ọlọ́run rí wípé ìwọ gangan ló ń ṣera ẹ nítorí èrò ọkàn ẹ tí ò dáa. Ẹ mọ̀ pé ìyẹn ló ṣe dá kó jẹ́ pé ọba rí nínú odò olùmọ̀ràn kan lèèyàn sáàdì, òun ló máa rí ọkàn olúkálukú. Ìwọ ẹ lè máa jọ bíi pé àbó ò tiẹ̀ kíá, ṣùgbọ́n inú ẹ dà ó kíá, àwọn lọ farabalẹ̀. Ìwọ ẹ lè máa jọ bíi ti áńgẹ́lì àbí pé kò sírú ẹ, kò dẹ̀ jẹ́ ẹni bí ayé àti ọ̀run tí Ọlọ́run gan pàápàá tó ti tó ti tó tó rùn sí Olúwa. Nítorí ẹ̀ lèèyàn ṣe gbọ́dọ̀ sádi ọba rínúròdò olùmọ̀ràn kan, nítorí àwọn atútọ́ funfun síta fi ẹ̀jẹ̀ sínú. Ọlọ́run dára púpọ̀. Jẹ́ kí ògo Ọlọ́run kó bùyọ nínú ayé ẹ̀, kó bùyọ nínú ayé àwọn ọmọ ẹ̀. Ohun tí wọ́n ń ṣe, ìwà ọwọ́ tiẹ̀, jẹ́ kó lè ṣe kíni, kó lè pe ògo Ọlọ́run kó bùyọ nínú ayé ìwà àtàwọn ọmọ ẹ̀. Ó dára púpọ̀. Ẹ má sọ̀rọ̀ òdì sọmọlọ́mọ, ẹ má fi ẹnu bà tọmọlọ́mọ jẹ́. Wọ́n ní dáadáa ò lè jà, ó lábúrò tó gbójú. Tó o bá mú ẹnu tó fi ń bà tọmọlọ́mọ jẹ́, ọmọ yẹn ó lè má lè wo ojú ẹ, ó lè má lè sọ̀rọ̀, ṣùgbọ́n wò ó, áńgẹ́lì tó rọ̀gbà yọ ọmọ náà kà ń kọ́, áńgẹ́lì abiyamọ tó bá fún ẹ ní èsì, ẹ̀mí ẹ ò ní gbé. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa nítorí èní kọ́, nítorí ọ̀la ni, nítorí pé Ọlọ́run ó fẹ́ràn ọmọdé púpọ̀, torí àwọn ọmọdé wọn ò lólòdì, wọ́n ń ṣe tiwọn ni. Má torí pé à ìyá yìí ló fẹ́ fèsì o, ìyá yìí ṣe kó wá dojúkọ mọ́. Má tó abiyamọ tó bá ṣerú ẹ̀ kò tí ì pé lábiyamọ, ó ṣe kí ni, ó mìsì ẹ̀ níbẹ̀ yẹn, ó dẹ̀ sì máa ṣe kí ni, ó máa padà rojọ́ níwájú Ọlọ́run. Kò sí ẹni tí ó pé, but mọ ibi tó kùdẹ̀kùdẹ̀ wà. Má jẹ́ kí kùdẹ̀kùdẹ̀ lọ sí ibi tí Ọlọ́run ọba fúnra rẹ̀ gan kò lè dáríjì ẹ́, nítorí pé àwọn ibi tó sensitive tọ́lọ́run ò bá èèyàn fi ṣeré. Ẹ jẹ́ ká máa jẹ́ kí ògo Ọlọ́run kó bùyọ nínú ayé wa àti àwọn ọmọ wa àti ohun gbogbo tí ṣe tiwa. Ó jẹ́ ohun tó dára púpọ̀. Ó tún jẹ́ lára nǹkan tá treat ní Queen Esther's blog lówùúrọ̀ yìí. Ògo Ọlọ́run máa dá o, tó bá tàn sínú ayé ẹ̀dá, wòó, ẹ lọ gbé gbogbo torchlight ayé yìí wá, kò lè tàn tó ògo Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká dúró lórí ògo Ọlọ́run, ká wá rí bàbá in action wípé lótìtọ́ àti lódodo ọba ológo ni, kò sí ní bá ènìyàn pín nínú ògo rẹ̀, nítorí pé ògo rẹ̀ ajẹjẹ tán ni. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ni Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV, àwa lọmọ wẹ́rìwẹ́rì, àwa lọmọ àfìdíbọ̀tẹ̀ mọ́lẹ̀. Ẹ Mo kí gbogbo yín, ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnrin mi, ṣé mo kí dédé lè pátápátá láyé ẹnì kankan sílẹ̀, àti gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV, gbogbo yín pátápátá la kí o. Àwa ò lólódì, ẹ ṣé púpọ̀. Èmi ọmọ yín nítòótọ́. Nígbà tá a bá máa padà wá, ayọ̀ àtàláfíà la máa fi ríra o. Àní fẹ́nikẹ́ni ṣàwátì, a máa ju wa ṣe. Ẹ̀sọ́ ẹ̀ ire o.